Ṣeun Kútì, ọ̀rọ̀ ikú Mohbad, Ṣeun Kútì náà mà tó sọ nǹkan kan tá a ní àfi tó yín létí o. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ bàbá tó ń pè ní Fẹlá Aníkúlápó Kútì. Aníkúlápó Kútì, bàbá 70. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ̀ pé bàbá yìí nígbà ayé ẹ̀ kò kí ń bẹ̀rù láti sọ nǹkan kan. Ìjọba ti gbé láìmọye ìgbà. Tí Fẹlá bá fẹ́ sọ̀rọ̀, ó máa fi ń kọrin, á dẹ̀ fi ta sí àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Tí Fẹlá bá fẹ́ sọ̀rọ̀, ẹni ó bá létí inú á ti mọ̀ pé ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ yìí, ìjọba ló ń bá wí. Meanwhile, lọ́pọ̀lọpọ̀ ìgbà tí Fẹlá bá sọ̀rọ̀, ẹ lè rí Fẹlá gẹ́gẹ́ bí ẹni tó gbé igbó lọ́wọ́, ẹ lè rí Fẹlá gẹ́gẹ́ bí èèyàn tó jẹ́ pé ṣé ẹni tó ń fagbó ṣó mọ nǹkan tó ń sọ ṣá. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́ bá padà lọ jókòó, tẹ́ bá yẹ ọ̀rọ̀ Fẹlá wò, ẹ rí i pé àṣé Fẹlá make sense. Ibi tí mò ń lọ ń bẹ̀ ni pé ọmọ àjànàkú kò kí ń yàrá, ọmọ tí ẹ̀yà bá bí ẹ̀yà náà ni yóò jọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn lọ́dọ̀ Ṣeun Kútì o. Ṣeun Kútì náà jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò kí ń bẹ̀rù èèyàn. Yálà ò fẹ́ fi kọrin ni o, àbó fẹ́ sọ̀rọ̀ síta ni o, ó máa sọ tinú ẹ̀, gbogbo àgbáyé dẹ̀ máa gbọ́, wọn á dẹ̀ mọ̀ pé Ṣeun Kútì, ibi tí ọ̀rọ̀ náà kọ sí ibẹ̀ ló sọ yẹn. Ẹ wá já padà, ọ̀rọ̀ wo wá ní Ṣeun Kútì sọ lórí ọ̀rọ̀ Mohbad? Ọ̀rọ̀ bíi méjì kan bẹ tí Ṣeun Kútì gbé síta. A dẹ̀ wá fẹ́ kí gbogbo ẹ̀yin èèyàn ẹ bá wa gbé ọwọ́ dání láti máa bá wa type ẹ̀, "Justice for Mohbad". Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ náà, ọ̀rọ̀ Ṣeun Kútì, òun ni pé Ṣeun Kútì ní lọ́dọ̀ tòun, ó ló rò pé ẹ má waste time, ó ní kò ní sí ìdájọ́ òdodo. Ẹ̀yin èèyàn, ẹ farabalẹ̀ lórí ètò tèní. Àti kò ní sí ìdájọ́ òdodo àti bí ìdájọ́ òdodo ṣe máa wà, méjèèjì la máa yànnàná, toró láwọn nǹkan kan tá a tún ti gbọ́ lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ìdájọ́ òdodo máa wà, kò ní sí ìdájọ́ òdodo. Àwa ń sọ fún yín pé ìdájọ́ òdodo máa wà, ó ní tá a rí. Ṣeun Kútì náà sọ pé kẹ́ ẹ má retí ìdájọ́ òdodo, ó ní torí. Ẹlẹ́ẹ̀kejì ni pé Ṣeun Kútì tó wá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ kan ọ̀rọ̀ Naira Marley. Ibẹ̀ yẹn, ibi tí ọ̀rọ̀ wà gangan nìyẹn o. Ṣùgbọ́n ẹ fún àṣẹjú kan, ìṣẹ́jú kan péré ní kẹ́ ẹ fún wa. Ẹ já polówó ọjà, ìṣẹ́jú kan péré. Tá a bá ti polówó ọjà tán, á padà bọ̀ sórí ètò, á wà fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe ń lọ gangan. Iléeṣẹ́ OEA Apps tá a ti ń sọ̀rọ̀ wọn fún yín tipẹ́tipẹ́. Ṣé ẹ mọ̀ pé iléeṣẹ́ OEA jẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ pé herbal medicine òun ni wọ́n ń produce lọ́dọ̀ tiwọn? Àwọn míì máa ń pè ní herbal medicine, àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé wọ́n ti ṣe lọ́nà tìgbàlódé. Ìwọ tó bá ti ṣàkíyèsí pé nǹkan kan ń bẹ nínú ara ẹ̀ tó dàbí àìsàn tàbí àrùn, má dára ẹ̀ láàmú, lọ mọ́ ra gbogbo àwọn product tó ń jáde níléeṣẹ́ OEA. Oríṣiríṣi nǹkan tó bá ti dàbí àìsàn, anything tó bá ti dàbí àìsàn tàbí àrùn nínú àgọ́ ara, má dára ẹ̀ láàmú. Ìwọ kan pè wọ́n níléeṣẹ́ OEA, ṣàlàyé irú ìṣòro tó ń bá ẹ fínra, ṣàlàyé irú àìsàn tàbí àrùn tó ń yọ ẹ́ lẹ́nu, ó tán. Wọ́n kàn máa sọ fún ẹni pé oògùn báyìí òun ni kẹ́ ẹ lò sí, oògùn báyìí òun ni kẹ́ ẹ lò sí. Wọn ibikíbi tẹ́ bá wá ń gbé all over the world, wọ́n máa DHL ránṣẹ́ fún yín ni. Ẹ gbọ́ ìpolówó wọn kí n fún yín ní phone number káwá tẹ̀ wájú lórí ètò tá a gbé wá.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea.
Cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA Herbs and Shrub Spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA Compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA Herbs and Shrub Spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun nìyẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ oyè kábẹ́ àyàwó abẹ́lẹ̀, ó ti bẹ́ sí iṣẹ́ nìyẹn. Ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA, fóònù nọ́mbà wọn lélẹ̀: +34 603840850. Ẹ pè nọ́mbà yẹn lórí WhatsApp ní lórí direct ní ẹ máa gẹ̀ẹ́tì wọn: +34 603840850, +34 603840850. Bó ṣe jẹ́ nìyẹn tó ayé bọ̀bọ̀.
Ẹ̀ka ẹ̀kú àsìkò yìí, olóòtú. Mo lè kí gbogbo àwọn èèyàn wa pátápátá, gbogbo olólùfẹ́ iléeṣẹ́ QH Radio tán nífẹ̀ẹ́ wa lágbára Ọlọ́run. Ojú òní tí
Ẹ jẹ́ kí máìkì yẹn kó náà rò báyìí.
Ojú òní tí yín, ojú òní tí yín, ojú òní tí wá.
Àmín.
Lágbára Ọlọ́run. A tún ti dé náà nìyẹn sí abala ètò wa, abala tí a ti máa ń gbé tó yẹ̀wò, tí a ti yànnà ní ètò tí ó ti yé yín, tí ó ti yé àwa náà. Ní iléeṣẹ́ QH Radio. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú, tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀.
Tó ẹ̀yin yẹn wa, wọ́n ní nǹkan tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Ṣeun Kútì ni mo ní ká gbé yẹ̀ wò. Ṣeun Kútì sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ikú Mohbad, ó ní kò lè sí ìdájọ́ òdodo.
Ẹ ṣe àwò.
Ẹ jẹ́ àkọ́kọ́ mú ọ̀rọ̀ láti ibẹ̀. Ó ní gbogbo àwọn èèyàn ńláńlá míì gan tí pé ikú ti pa, ó ní jò lẹ́yìn rí kí ìdájọ́ òdodo wáyé ní Nàìjíríà rí. So mo fẹ́ ká kọ́kọ́ mú láti ibẹ̀ pé lórí ọ̀rọ̀ tí Ṣeun Kútì sọ yẹn, because ọ̀pọ̀lọpọ̀ yẹn ló kó àyà sókè wípé ìdájọ́ òdodo làwọn fẹ́ gbà, ìdájọ́ òdodo de làwọn fẹ́ rí lórí ikú tó pa Mohbad.
Ẹ ṣé
But wọ́n lọ́rọ̀ tí Ṣeun Kútì wá sọ yìí, tó ti fẹ́ máa da omi tútù sí yẹn lọ́kàn pé ah, kò ní sí ìdájọ́ òdodo kẹ̀. Ojú wo lẹ fi wo ọ̀rọ̀ tí Ṣeun Kútì sọ yẹn?
Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí, olóòtú àti gbogbo ilé pátápátá tó ń gbọ́ wa. Ẹ Ṣeun Kútì, Ṣeun Kútì, gbogbo wa la mọ̀ Ṣeun Kútì pé ọmọ ògbóǹtarìgì olórin tó ti dolóògbé ní ọdún díẹ̀ sẹ́yìn ni, tá a mọ̀ sí Fẹlá Aníkúlápó Kútì. Gbogbo wa la mọ̀ Ṣeun Kútì náà pé ní apá ibìkan ó mú ọwọ́ bàbá, ó sì mẹ́sẹ̀ bàbá, ní apá ibìkan náà òun náà ń jẹ́ ti ara rẹ̀. Nípa ọ̀rọ̀ Ṣeun Kútì kò ṣe Ṣeun Kútì tí olóòtú tẹ béèrè, lóòótọ́ ni ọ̀rọ̀ tí ń já rìnrìn nípa Ṣeun Kútì. Ẹ mọ̀, tá a bá wo ọ̀rọ̀ Ṣeun Kútì láti ẹ̀yìn wá, Ṣeun Kútì náà ti ní ohun kan méjì mẹ́ta bí ṣùpà láwọn agbófinró Nàìjíríà pẹ̀lú ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Gbogbo etí tó bá ń gbọ́ mi àti àwọn tó ń wò mí, kì í ṣe wípé Ayébọ̀bọ̀ ní bàbá ní ibi iṣẹ́ ọlọ́pàá o, àbí daddy Ayébọ̀bọ̀ ibi iṣẹ́ ọlọ́pàá náà wà, torí àwọn èèyàn mọ̀ wí pé gbogbo àtàyébọ̀bọ̀ bá ń sọ̀rọ̀, ó máa ń gbóríyìn fún iléeṣẹ́ ọlọ́pàá. Táwọn kò dẹ̀ sọ pé àyíbí Nàìjíríà kan náà ní gbogbo wa, àmọ́ àwọn ọlọ́pàá léèyàn tí ó dáa.
Apá àbí tó kọ sí wa nìyẹn lórí ọ̀rọ̀ Mohbad.
Oṣù wa jẹ́ wípé pé Ayébọ̀bọ̀ ṣá, wọ́n máa ń praise àwọn ọlọ́pàá, wọ́n ń praise àwọn ọlọ́pàá tó máa ṣe dáadáa.
A rí i pé wọ́n ṣiṣẹ́ takuntakun takuntakun. Káàkiri wọn.
A máa fọ́ tọ́ka pé wọ́n ṣe dáadáa.
Tí wọ́n bá dẹ̀ ṣe dáadáa náà, á sọ fún wọn ṣe.
a máa pàkíyèsí wọn, ṣùgbọ́n àwọn òtún ẹni tó sọ pé wọ́n ṣe dáadáa lórí afẹ́fẹ́ bọ̀, a máa pàkíyèsí wọn.
Pé nǹkan báyìí tó kù sí ibi tó yẹ kẹ́ ẹ ṣe sí o.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ bí ti Ṣeun Kútì sọ wípé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, wọn lè sọ tòótọ́, wọn lè ṣe, wọn lè gbé nǹkan tó tọ́ jáde lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nípa Mohbad. Ó yẹ kó sọ bẹ́ẹ̀, torí onìkan kan náà ló sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù ọmọ Nàìjíríà ti sọ bẹ́ẹ̀ pé àmì tí wọ́n ti pé olóòtú kan tá a gan wà lójú kan tó sọ pé aláàjì, irọ́ ni yẹmí, Nàìjíríà gbogbo wa wà, ẹja bẹ́ẹ̀ tẹ̀. Àwọn kan tẹ̀ tó sọ pé tó wá sọ tọrọ gàlájì, màá send owó sí account yín.
Ó ṣe ìgbà àwọn èèyàn kì í send, wọ́n máa ń sá lọ kẹ́yìn ni, wọ́n máa ń sá lọ kẹ́yìn ni.
A mọ̀ pé Ṣeun Kútì náà ti ní ìṣòro pẹ̀lú àwọn ọlọ́pàá tó di pé wọ́n ti oná mọ̀lẹ́ngbà yẹn. Ṣùgbọ́n ní tí òye Ṣeun Kútì ni pé lábẹ́ òfin, kò sí bí ọlọ́pàá gan ṣe lè jẹ̀bi tó, èèyàn lè harass ọlọ́pàá nínú aṣọ ìjọba.
Kò sí bó ṣe lè jẹ̀bi tó.
Bó ṣe lè jẹ̀bi tó, torí lọ́wọ́ àti ọlọ́pàá bá ṣe ń tí ò dá, ẹ lè report àwọn ọlọ́pàá náà, tó dẹ̀ jẹ́ pé wọ́n á dẹ̀ take everything into action. Ká má ṣe gbàgbé ìgbà tí ṣe ó ní issue tí wọ́n ti mọ́lé ńgbà yẹn, àdúpẹ́ pé Òun náà wọlé, ó jáde, tó fi di pé òun ti wọlé, òun ti jáde bọ̀, òfin ṣá mú. Pàápàá jùlọ bẹ́ẹ̀ ni pé òfin mú. Tí òfin ò bá dẹ̀ mú Ṣeun Kútì ń gbà yẹn, àmọ́ aráàlú tó máa jáde tó máa sọ pé ṣé torí pé ó jọmọ èèyàn lókìkí ńlá ni, àbí torí pé ó ti lé olówó jáde, Àbí ó jẹ́ gbajúmọ̀.
àbí torí pé òun fúnra ẹ̀ jẹ́ gbajúmọ̀.
Ká ní pé kì í ṣe téèyàn mọ̀ ni wọ́n á ti tì wọlé bọ̀. Inú wa dùn pé àwọn ọlọ́pàá wọ́n ṣe gẹ́gẹ́ bí òfin láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé lóòótọ́ la lè mọ̀ wí pé òfin ò ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o, ṣùgbọ́n láwọn apá àbìkan òfin ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Nàìjíríà.
Ká má ṣe gbàgbé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní December 25 last year nípa arábìnrin lọ́ọ̀yà.
December 25.
December last year, lọ́ọ̀yà Bọ́láńlé Rahim.
Ìwọ nìyẹn náà.
Nílùú Èkó.
Ah, ṣé o ṣe lọ́ọ̀yà kan báyìí tí wọ́n ní wọ́n pa ní Lẹ́kí Àbájá?
Lọ́ọ̀yà Bọ́láńlé Rahim tí ọlọ́pàá Bẹ́ẹ̀, tí ọlọ́pàá yìnbọn pa.
Tọ́lọ́pàá kan yìnbọn pa.
Àmọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa àgbúrò àgbọ̀n kankan mọ́ láti gbà yẹn, ṣùgbọ́n àwọn ò mọ̀ pé àwọn ọlọ́pàá kún ń ṣiṣẹ́ wọn.
Àṣé wọ́n sì ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀.
Ìjọ tí ọlọ́pàá yẹn tó ti pààyàn, ìjọ kejì ni wọ́n ti yọ lẹ́nu iṣẹ́ tẹ́lẹ̀ tì mọ́lé. Ṣùgbọ́n tọ́pọ̀lọpọ̀ ò mọ̀, ọlọ́pàá Drambi Vandi, ìjọ tó ti pa lọ́ọ̀yà yẹn, ọjọ́ kẹta náà ti tì mọ́lé, tí wàá dìde ń lọ táwọn ọlọ́pàá ń ṣiṣẹ́ wọn.
So àwọn èèyàn rò pé wọ́n ti bẹ́rí ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ti bẹnu àtẹ́lẹ̀ àwọn ọlọ́pàá pé àṣebọ́ ọlọ́pàá ẹgbẹ́ wọn ní ṣebó náà wọṣọ ọlọ́pàá. Ṣùgbọ́n lóòrọ̀ ọjọ́ òní, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọlọ́pàá wọ́n yàn àwọn èèyàn lẹ́nu. Ìgbà tá a máa gbọ́, wọ́n gbọ́ àṣọ́rọ̀ tí wọ́n kọ́ ti pẹ́. Òní la gbọ́ final judgement, wọ́n sentence ọlọ́pàá yìí to death by hanging.
Judgement jáde. Ah, ń bọ̀, ìfarabalẹ̀ ṣàlàyé kó yé mi dáadáa.
Ẹ bí mo ṣe ń sọ náà ni kó máa yó lóòtù àti gbogbo àwọn tó ń gbọ́ wa.
Mo fẹ́ torí mo fẹ́ kọ́rọ̀ yẹn
Mo dẹ̀ mọ̀ pé kì í ṣe mi nìkan mo ti gbọ́ mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wà náà wọ́n ti gbọ́.
mo fẹ́ kọ́rọ̀ yẹn kó yé àwọn tí ó ń gbọ́ wa dáadáa.
Bẹ́ẹ̀ni.
Ẹni ọlọ́pàá tó yìnbọn pa obìnrin lọ́ọ̀yà yẹn.
Bẹ́ẹ̀ni, ọlọ́pàá agbófinró Drambi Vandi, wọ́n ti sentence to death by hanging.
So ìdájọ́ ti jáde lórí ẹ̀.
Ìdájọ́ ti jáde. So ìbẹ̀lá ó yẹ ká kọ́kọ́ Kan lọ pa.
Wọ́n ní ká lọ pa ni.
Ìbẹ̀lá tó yẹ ká kọ́kọ́ di ọ̀rọ̀ yẹn mú pé ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà tó wọṣọ ọlọ́pàá wọ́n dẹ̀ dájọ́ lọ́nà tó tọ́ àti ètò yẹ.
Tó dẹ̀ wà tọ́.
Ibẹ̀ ló ti ká mọ̀ kí bó tiẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ti ṣe àwọn nǹkan tí ò dáa tẹ́lẹ̀, nǹkan tó dá lè tibì kan bẹ̀rẹ̀.
Ó lè ti ibì kan bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, irú eléyìí ní ìsinyìí tí wọ́n dá ọlọ́pàá yìí pé kán lọ pa pẹ̀lú kú lọ́rùn, yóò jẹ́ káwọn ọlọ́pàá ẹgbẹ́ yòókù náà kí wọ́n sit tight. Àwọn tó bá ní nǹkan kan lọ fi àbí wọ́n níwà burúkú torí pé wọ́n gbé ìbọn ọlọ́pàá dání, ó kálukú ó mọ̀ pé ó dà pé ìta àrùn tẹ̀lé kọ́ ló ń ṣẹlẹ̀ báyìí.
Ìbọn kan wà lọ́wọ́ àwọn ni, kò ń ṣe ká ẹ máa fi pààyàn.
Kẹwàá fi pààyàn pakúpa. Ká lè má gbàgbé pé kí ọ̀rọ̀ arákùnrin tó ṣẹlẹ̀, àìmọye báwọn ọlọ́pàá ṣe ń harass àwọn ọmọ ìlú, àìmọye báwọn ọlọ́pàá Nàìjíríà bó ṣe ń harass àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tó fi jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ sọ pé 95% wa gan a believe náà security àwọn ọlọ́pàá mọ́.
Tọ́lọ́pàá bá ń tẹ̀lé lómi báyìí, àwọn ò tó balẹ̀.
Látàrí pé Wọ́n rí i pé àwọn ọlọ́pàá gan ti wá ń gbàbọ̀dé ju àwọn èèyàn gan, ju àwọn olè gan lọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n látàrí ètò àrí lónìí, a mọ̀ pé àwọn ọlọ́pàá Nàìjíríà wọ́n á máa sí tàìtì báyìí pé bó ṣe sentence èèyàn by death by hanging Tó jẹ́ pọ́lọ́pàá ni, ìjọ tó ti pààyàn, ọjọ́ kẹta ni wọ́n ti gbaṣọ lọ́rùn ẹ̀ tó ti tì mọ́sẹ̀ tẹ́lẹ̀ tí ń wádìí lọ wádìí lọ wádìí bọ̀, tọ́dọ̀ dẹ̀ jáde lónìí pé wọ́n ti lọ kóòtù, wọ́n ti dé o, èsì kóòtù gbogbo wa rẹ̀ gbọ́, gbogbo ara rí.
tó dẹ̀ pọ́lọ́pàá ni.
So ìdí èyí bẹ̀ láti máa rí i pé àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Wọ́n ti ṣiṣẹ́ bí iṣẹ́.
Àwọn justice àwọn orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Àmọ́ pé nǹkan tó bá dáa kò lè àlè kó gbogbo ohun tó dáa kó lẹ́ẹ̀kan náà, díẹ̀ díẹ̀ rẹ̀ láàmú yọ ohun tí ó dáa. So látàrí ìdí èyí láti máa yọ àwọn ọlọ́pàá tí ò dáa kó nu àwọn ètò dáa.
Nínú àwọn ètò dáa.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ ló tẹ́ ká fọkàn balẹ̀ nípa ọ̀rọ̀ Mohbad wípé ṣé bí ọ̀rọ̀ tá à ń sọ yìí, December ló ṣẹlẹ̀, last year December. Ẹ wá wò gbà tí wọ́n gbé judgement jáde láyé sọ pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ní sùúrù nípa ọ̀rọ̀ Mohbad.
A dẹ̀ dúpẹ́ pé kì í ṣe pé bóyá lẹ́yìn 20 ọdún.
Lẹ́gbẹ́ lẹ́yìn 20 ọdún. So kí gbogbo àwọn èèyàn pátápátá tí wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ Mohbad, yálà orílẹ̀-èdè Nàìjíríà ní àbí gbogbo àgbáyé, ká ṣe sùúrù.
Tí ìtọ́dún. Ipe lórí tí fẹ́ ṣe ń sọ yẹn. Kán mọ̀ pé ọ̀rọ̀ tiẹ̀ ló ń sọ, bó ṣe rí lọ́dọ̀ tiẹ̀ Yẹn.
Oríṣiríṣi tó kọ́ pé ó sọ tiẹ̀ ní bó ṣe lọ́dọ̀ tiẹ̀ ló ń sọ. Ṣùgbọ́n lọ́dọ̀ tàwa tá a nífẹ̀ẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, tá a nífẹ̀ẹ́ Mohbad, ẹ jẹ́ ká mọ̀ pé bí òtítọ́ ṣe jáde nípa eléyìí, bẹ́ẹ̀ náà ni òtọ́rọ̀ náà ó jáde nípa ti Mohbad. Ẹ jẹ́ ká padà sórí question tẹ́ ẹ béèrè, torí ọ̀rọ̀ pọ̀ lẹ́nu mi nípa ti Ṣeun Kútì tí ó sọ pé Òun renovate.
Ẹ àti ẹ̀ tí ì débẹ̀.
Àti ìdébẹ̀ yẹn.
Ẹ yo.
Ok, ká tó débẹ̀.
Mo fẹ́ ká yanjú eléyìí tí ẹ sọ sí
Èyí tí mo sọ nísìnyí nípa Bẹ́ẹ̀, ìdájọ́
ó ní kò ní sí ìdájọ́ òdodo. Ó ló dà ń lójú pé kò sí ìdájọ́ òdodo.
Ara àdájọ́ kẹlẹ́ mi ti mú jáde yìí o.
Ó nìyẹn, torí ọlọ́pàá tó pààyàn.
Ara àdájọ́ kẹlẹ́ lè ká má dé gbàgbé ti ọ̀rọ̀ Timothy náà.
Timothy.
Ọ̀rọ̀ Timothy Ilé Ifẹ̀.
Ọ̀rọ̀ Timothy.
Ọ̀rọ̀ Timothy náà, ká má gbàgbé pé Bàbá yẹn náà lówó.
Torí bàbá yẹn náà lówó.
Tá bá sọ̀rọ̀ owó nínú owó, Timothy ò ní nǹkan kan.
Timothy ò dẹ̀ lówó. Timothy ò dẹ̀ lówó.
Bàbá yẹn lówó, lórúkọ, ó níyì, olóyè ni. Timothy ẹ̀ kò tiẹ̀ lóde pé yóò lórúkọ dé pé yóò níyì. Timothy ṣe bẹ̀rẹ̀ ilé ayé rẹ̀ ni, ṣùgbọ́n ká wo ibi tí ọ̀rọ̀ náà dé gbà yẹn, kò sẹ́ tó mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà wọ́n lè ṣiṣẹ́ débẹ̀ yẹn. Làwọn kan fi máa sọ pé ṣe eré ọlọ́pàá Nàìjíríà tó bá fẹ́ ṣiṣẹ́ wọn bí iṣẹ́, wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́.
Tán bá fẹ́ ṣiṣẹ́ dójú àmì.
Wọ́n máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ dójú àmì. Àwọn ọlọ́pàá dẹ̀, wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ ní ìtìdé pé wọ́n ti ń rí géènù orúkọ wọn padà, torí ká mọ̀ parọ́ tanra wa jẹ, orúkọ ọlọ́pàá Nàìjíríà ti bàjẹ́, ṣùgbọ́n ní ìsinyìí wọ́n ti ń rí géènù orúkọ wọn padà, torí tá a bá tiẹ̀ wo ìṣẹ̀lẹ̀ tá a gbọ́ news láàárọ̀ yìí, a mọ̀ pé wọ́n ti ń rí géènù orúkọ wọn padà, torí tó wá jẹ́gbà kan ni àlọ́ láàgbọ̀.
Àní gbàgbọ́ nítorí pọ́kùnrin yẹn jẹ́ ọlọ́pàá.
Bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ láìkí àpẹẹrẹ méjèèjì tẹ́ mú wá. Ẹ sọ̀rọ̀ Timothy pé bí màá yẹn ṣe lówó, ìyẹn Dr. Abrahamu, bó ṣe lówó tó, bó ṣe bá wọn president ya fọ́tò tó bó ṣe máa wọn lọ́ba lọ́ba tó pọ̀ tó.
bó ṣe bá wọn tó pọ̀ tó, bó ṣe bá wọn lọ́ba lọ́ba tó pọ̀, Àlọ́lá.
Ìdájọ́ òdodo Ọlọ́pàá tó jẹ́ pé òun náà gbébọn lọ́wọ́, yìnbọn pààyàn.
òdodo ó wà, ó jáde. Tó pa lọ́ọ̀yà, ìdájọ́ òdodo ṣẹlẹ̀.
Ọjọ́ tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ báyìí, àwọn èèyàn ní ọlọ́pàá ẹ wá retí ìdájọ́ òdodo.
Ìpè bẹ́ẹ̀ ni, ipò ọlọ́pàá bá ìpò náà nìyẹn. Táwọn ètò ẹ̀ ń sọ pé ó tiẹ̀ kan ti pàǹjọ yẹn, ó ṣe gbàgbó ṣàwọn àlégbọ̀n kankan mọ́.
Wọ́n ti dájọ́ kú fún ọlọ́pàá yẹn báyìí. Ọmọ Ìgbò jẹ́ náà pé Ọlọ́mọ Ìgbò ni.
Bẹ́ẹ̀ ni. Olóòtú, ẹ jẹ́ sáré yà sápá bíi tí ẹ̀ràn mi jẹ́, torí pé ara ọ̀rọ̀ tá à ń sọ náà ni. Àwọn ọ̀rọ̀ kan kan mí lóminú nípa ọ̀rọ̀ Mohbad náà ni. Torí kí Mohbad tó kú, a gbọ́ pé Mohbad ó ọ̀dà mọ́tò, mọ́tò dẹ̀ ti wọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ikú Mohbad, Mohbad làwọn èèyàn ń pa ikú ẹ, justice for Mohbad, justice for Mohbad, ó tọ́ ni. Ṣùgbọ́n ǹjẹ́ ṣé wọ́n tiẹ̀ bá wa ṣèwádìí pé mọ́tò tí Mohbad ọ̀dà wọlé, ara àgùn rẹ̀ náà ni?
Ọ̀rọ̀ mi lẹ́mọ̀ tó dálẹ̀.
Kò wá yẹ kí àgùn Mohbad wọlé.
Ọ̀rọ̀ mi lẹ́mọ̀ tó dálẹ̀ yìí.
Kò wá yẹ kí àgùn olóògbé kó wọlé bẹ́ẹ̀.
Mọ́tò yẹn dẹ̀ wọ́n.
Nítorí pé wọ́n sọ pé ọkọ̀ yìí tó ₦100 million tí ẹ̀rọ bá ní. Kò wá ibo ni mọ́tò rẹ̀ wà, àwọn èèyàn ò dẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀.
Ìtẹ̀ sọ ni pé ibo ni pé àwọn èèyàn sọ
Ó yẹ kí àwọn tí wọ́n bá máa ń pa tẹ́lẹ̀ súnmọ́ ẹbí Mohbad kábàá máa ń pa ibi tí ọkọ̀ náà wọlé sí, torí tá a gbọ́ ni pé ó ti ṣípò ọkọ̀ wọlé kí ikú tó dé.
Adẹ̀rí gbogbo aládẹ̀rí nígbà tó lọ síbi Gàràjì yẹn.
A dẹ̀ rí lórí bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. So kán bá wa tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, kádẹ́ má ṣe gbàgbé olóòtú, mo ti ní gbogbo ibi iṣẹ́ tẹ̀ bá rán mi ìyẹn mọ̀ jẹ́, torí pé ara ọ̀rọ̀ Mohbad náà ni gbogbo ìtàǹtàmọ́ra wọn. Ọ̀rọ̀ fọ́nrán kan jáde lórí ọ̀rọ̀ Naira Marley tó sọ wípé kán lọ béèrè òun gan ní UK, òun ò ní ẹ̀sùn kankan rí dé pé òun ò ní ẹ̀sùn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìyẹn Naira Marley.
Ìyẹn Naira Marley, pé káwọn kan máa tẹnu àbùkù ẹ̀sùn kan wọn mọ́.
Ok, ó sọ̀rọ̀ kan pa ẹ̀.
Ó sọ ń pẹ̀ nínú ọ̀rọ̀ ẹ̀, ó wá sọ wípé àwọn èèyàn sọ wípé kí ló dé tí ìgbà tí Mohbad tó ti dolóògbé tó ń ṣe wọ́nranwọ̀nran kiri, kí ló dé tóun tó ń jẹ́ Naira Marley òun ò record ẹ̀, ká fi mọ̀ pé òótọ́ ló ń ṣe wọ́nranwọ̀nran. Ó wá ń sọ wípé bóòlù wọn ṣe máa record artist tó ń sign sínú record label òun nígbà tó ń ṣe wọ́nranwọ̀nran, ipe tóun lè ṣe náà ni pé kóun fi ọ̀rọ̀ ẹnu kóun fi bá wípé ihun tó ń ṣe yìí o, ó kù díẹ̀ káàtó, pé kò dára tó. Ọ̀rọ̀ tóun mú jáde nìyẹn. Ṣùgbọ́n àwọn èèyàn, àwọn olólùfẹ́ Mohbad dúró lórí pé nígbà tó ń ṣe wọ́nranwọ̀nran tó ní pé tó ń ṣe gángan, pé tó ń ṣe ó ti ju Gángan, pé ṣé bóyá kó ní evidence ni.
Ó ṣe gángangan.
Ó ní bó ló ṣe máa record ẹni tó jẹ́ sign artist òun, ipe òun ò lè máa record ẹ̀, ṣùgbọ́n káyọ̀ máa kàn án lábùkù mọ́ pé òun ló ń pa Mohbad, òun kọ́. Ara ọ̀rọ̀ táwọn náà sọ náà nìyẹn pé ká má gba ẹjọ́ àwọn, ká má gba iṣẹ́ àwọn ọlọ́pàá ṣe. Ẹ jẹ́ ká fi àwọn agbófinró sílẹ̀ kan ṣiṣẹ́ wọn, ká fi àwọn CID sílẹ̀ kan ṣiṣẹ́ wọn, nítorí pé àti máa tọ́ka pé Naira Marley ló pa àbò nǹkan, ìyẹn ò ní pé ayébọ̀bọ̀ ń gbé lẹ́yìn Naira Marley, ìyẹn ò dẹ̀ ní pé mò ń gbìjà Naira Marley. Ọlọ́run ló máa ń gbìjà èèyàn. Ṣùgbọ́n a kàn yànnà náà ọ̀rọ̀ ni pé ẹ jẹ́ ká fi ṣẹlẹ̀ fáwọn ọlọ́pàá kan ṣiṣẹ́ wọn.
láti fomi Jomi tó rú ọ̀rọ̀.
Láti fomi jomi tó rọ̀ làwọn ń ṣe, ṣùgbọ́n ká fi ṣẹlẹ̀ fáwọn ọlọ́pàá, ká má tọ́ka pé ẹni báyìí ló pa ẹni báyìí, ẹni báyìí ló pa ẹni báyìí. Òun náà ṣe jáde inú fọ́nrán tó ṣe wípé ní UK tó ń gbé dàgbà o, tó máa fẹ́ ṣe nǹkan ọ̀daràn gan, UK lòun ò ti lọ ṣe, torí pé citizen lòun, kì í ṣe Nàìjíríà. Ṣùgbọ́n UK tó ti wá wá gan, òun ò dáràn rí.
Olóhùn ò dáná rí.
Ó lóun ò dáná rí pé tó má ti padà sí UK pé ẹni tó bá fọ́kàn lásán báyìí, ó lóun ó gbé, torí pé wọ́n ń tẹnu àbùkù kan o. So èyí tí wọ́n ń sọ náà ni pé káwọn èèyàn wa káwọn jẹ́ ká ṣi nǹkan ta ní káwọn ṣì lò nítorí ọ̀rọ̀ pé ẹ Naira Marley ló pààyàn àbò nǹkan, ọ̀rọ̀ ti wà ní ẹjọ́.
Tọ́rọ̀ bá dẹ̀ ti wà lé ẹjọ́, ká filẹ̀ fún lé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni, ìtọ́kàn dùn èmi jù ni pé nípa àwọn òbí Mohbad. Tí bá nìkan dùn mí nípa àwọn òbí tó máa ń sọ, tó máa ń tàbí wọn tó ń sọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ kan wà táwọn òbí Mohbad ó sọ tó máa ń dùn mí ńgbà míì.
Kí ló ń dùn yín? Kí ló ń dùn yín lórí ọ̀rọ̀ wọn? Tó máa ń jáde látọ̀dọ̀ àwọn tó
Tó máa ń jáde látẹnu àwọn òbí tó máa ń dùn mí gbà mí pé báwo lọmọ ó ṣe máa sọ fún yín pé à bàbá, ẹ lọ kí ọmọ yín níbi tó wà, ọmọ sì ń sọ fún yín pé ibi tó ń wà yìí o, inú òun ò dùn níbẹ̀ o.
Danger ni o.
Danger ni o, ẹ sì tún kú òun bẹ́ẹ̀, ẹ̀ ń lọlé.
Ẹ dẹ̀ tún lọ sùn.
Ẹ dẹ̀ tún lọ sùn. Ẹ̀ jí.
Báwo lẹ ṣe rọrùn sùn?
Ṣé kájọ kọ́ bí wọ́n pé ṣóbì ni wọ́n tó tọ́ṣà, torí òbí wà, òbí sì wà. Tá a bá lóbi wà alóbi tó jẹ́ pé àwọn òbí kórìkò sùn ọmọ tó jẹ́ pé kí èrè àlàsẹ̀ ta ọmọ, òbí ò ní sùn.
Látàrí ọ̀rọ̀ tí wọ́n sọ fúnra wọn.
A sì láwọn òbí tó jẹ́ pé tí wọ́n bá ti ẹ̀rọ ọmọ gan, wọ́n tún jẹ, wọ́n tún mu, wọ́n tún yó, wọ́n sọ pé ṣe bó wáyé tiẹ̀ ní.
Òbí dẹ̀ làwọn méjèèjì náà.
òbí kan náà nìyẹn. Bẹ́ẹ̀ ni. So irú òbí wo làwọn jẹ́? Ẹ jẹ́ ká tiẹ̀ bíra wa léèrè wò ní iléeṣẹ́ QH Radio yìí. Àti bàbá Mohbad àti Mohbad, ìjọbi gidi ni wọ́n bí? Nítorí pé nígbà tí bàbá Mohbad tó ní sọ, ó ní pé òun lọ visit ọmọ òun. Ẹ máa tẹ́tí gbọ́ mi dáadáa. Òun lọ visit ọmọ òun, ipe òun dẹ̀ bọ́ ọmọ nínú ilé, òun jókòó, ọmọ òun jẹun. Ó ní meanwhile ọmọ tí wọ́n complain fún pé wọ́n ń ṣe dáadáa sóhun, wọ́n ń ṣe dáadáa sóhun, igbá àwo. Ṣùgbọ́n tó ń wọlé tó ń jókòó, Naira Marley dẹ̀ gba spoon lọ́wọ́ Mohbad ní oúnjẹ tó ń jẹ lọ́wọ́, ó sì bu oúnjẹ rí, ó sì jẹ. Naira Marley wọlé lọ. Ó bàbá sọ fún ọmọ yẹn pé ah, ní tó ń sọ fún òun yìí, ó dà pé kò lè rí bẹ́ẹ̀.
Ẹni tó wá bu oúnjẹ rẹ jẹ́ nífẹ̀ẹ́ rẹ ni o.
Ó nífẹ̀ẹ́ rẹ ni o. Ǹgbọ́n ṣùgbọ́n wọ bàbá ọmọ bóyá gbogbo táwọn yẹn ṣe, wọ́n fẹ́ fi rú yín lójú ni. Tọmọ ló yẹ kẹ́ ẹ tẹ̀lé, torí ọmọ bíbí inú yóò lè parọ́ fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀jẹ̀ rẹ̀.
Láéláé, kò ní í ṣe bẹ́ẹ̀.
Èyí tí ò ní sọ fún ọ̀rẹ́ rẹ̀ yóò sọ fún òbí tó bí lọ́mọ. Ṣé èyí tí mo sọ ń yé lótú?
Ó ń yé mi dáadáa. Mo lè mọ̀
Ọmọ sọ fún yín pé, ọmọ tún sọ fún yín pé daddy, wọ́n wá bu oúnjẹ mi jẹ, òní pọ́n nífẹ̀ẹ́ mi o, wọ́n á nífẹ̀ẹ́ mi o, ìyà ń jẹ mí níbí yìí.
Mo mọ nǹkan tí mò ń sọ.
Kí ni wọ́n ṣe sí ń gbà yẹn? Ṣé kò sáwọn agbófinró tán lè fẹjọ́ sùn ni? Bàbá tó á dìde débi pé ó dáa, tó bá sọ pé tó ń sọ òótọ́ ni, á lọ bẹ̀ Naira Marley.
Pé ẹjọ́ bá wa dá sí.
Bàbá ìwà lòun dìde, òun lọ nílé lọ bá Naira Marley, òun dọ̀bálẹ̀, òun fi agbára dọ̀bálẹ̀ fún un láìmọ̀ pé wọ́n tún set kámẹ́rà sílẹ̀, tóun sì bẹ̀ pé gbogbo tóun bá ṣe o, kó má bínú, bóyá ọmọ ń fi ó fi ọkọ̀ nínú fídíò ní pé ó ṣe pé kó ṣáà má bínú. Ipò ń bẹ̀ wọ́n jọun, ìyẹn bẹ́ẹ̀ kọ́ ni mò ń yá sí pé bàbá lọ bẹ̀ Naira Marley. Ṣùgbọ́n níwọ̀n gbà tí ọmọ tẹ́ ẹ lọ visit tó máa ń complain fún yín wípé báyìí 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 ìṣẹ̀lẹ̀ sí ibi tó ń wà yìí, Ṣé ẹ lọ ta ọmọ fún Naira Marley ni?
Ibi tó ń wà yìí, ìnira ní.
Torí ayé ìgbà kan tó máa ń sọ pé wọ́n lọ ta ọmọ ipẹ́ lọ fi ṣọmọ ọ̀dọ̀, ṣé ẹ lọ ta ọmọ yín fún Naira Marley ni? Nínú ọ̀rọ̀ mi, mi ò bẹnu àtẹ́lu bàbá Mohbad àbí ìyá Mohbad, ṣùgbọ́n ìbéèrè mi ni pé ṣé òbí ni wọ́n bí? Torí gbà tí ìyá náà sọ̀rọ̀, òun náà sọ tiẹ̀, bàbá náà sọ̀rọ̀ ní ìsìn.
Ìyá náà sọ débi ọ̀rọ̀ tiẹ̀ òun rí pé inú ìnira lọ́mọ yẹn wà.
Ìyá náà sọ débi pé òun bẹ́ẹ̀ ni ipe inú ìnira lọ́mọ mi wà. Ẹ̀sìn lọlé, ẹ̀sìn ń sùn, ẹ̀sìn jẹun.
Ọlọ́mọ yẹn Ó ní kò ń jẹ́ kóun jẹun.
Bẹ́ẹ̀ ni.
Tó ń bá lọ síbẹ̀, ó máa ní mọ́mí
Ọmọ tó sọ pé mọ́mí, ẹ má jẹun níbí o, ọmọ tó ní kẹ́ ẹ má jẹun níbi tẹ́ ẹ wà, ẹ sì padà lọlé, ẹ sì mú pílò àti bẹ́ẹ̀dì, ẹ sì sùn. Bàbá dẹ́dẹ́ sọ wípé òun lọ kí ọmọ wípé Naira Marley jẹnu jẹ ọmọ, ó sì wọlé lọ. Ọmọ dẹ̀ tún sọ pé daddy, gbogbo tẹ́ ẹ̀ rí yìí, irọ́ ni o, handicap náà ń gbé yín.
Ah ah, kò lè yé yín.
Ipe kò lè yé yín. Ìtọ́mọ̀dẹ̀ ti sọ yẹn, ṣé bí ẹ̀yin òbí, ẹ̀yin àgbàgbà náà lè mọ̀ sọ pé àbọ̀rọ̀ la sọ fún ọmọlúwàbí, kí wọ́n sọ fún ọmọlúwàbí nìkan mọ́.
Bẹ́ẹ̀ni.
Àwọn àbọ̀rọ̀ káwọn kan tẹ̀yìn sọ fún àgbàlagbà pé irú ọ̀rọ̀ kékeré tọ́mọ ẹ ti sọ, tẹ́ ẹ bá délé bá gbàlagbà lẹ́yìn náà, ó yẹ kẹ́ ẹ pa àwọn àgbààgbà jókòó pé ẹ wà o, ibi tó mọ̀ mí wà, bàbá ẹ ló mọ̀ sọ wípé inú ìnira ló ń wà.
Ó sọ fún ó sọ fún bàbá.
Bàbá ẹ̀ náà ẹ̀dẹ̀ sọ wípé tó bá ti lọ sí show, ọkàn ọmọ yìí ò kí ń balẹ̀. Ǹjẹ́ ṣé owó tó máa mú wálé ló wá jẹ́ lógún jù ní ju ẹ̀mí ẹ̀ lọ?
Nígbà tí Mohbad wà sí láyé mọ́ nísìn, ṣé àbúrò Mohbad ní wọ́n mú wálé fún yín àbí Naira Marley ní wọ́n mọ̀ fún yín lówó? Ṣùgbọ́n àtúntò yẹ kẹ́ ẹ̀ jàfẹ́mi ọmọ yín, ẹ̀ jàfẹ́mi ọmọ yín, ẹ wá fẹ́ máa jàfẹ́mi ọmọ nísìn, gbogbo ẹ̀mí ọmọ tó ń jà fún nísìn zero ni.
Zero ni.
Zero ni. Gbogbo àgbáyé nìkan àtàwọn agbófinró tó ń ṣiṣẹ́ wọn nìkan náà ń jà fẹ́mi ọmọ. Ó wá dàbí pé àwọn òbí Mohbad, owó náà wà after, owó oúnjẹ ọmọ náà wà after, wọn wà after ọmọ wọn. Torí pé olóòtú káwọn pa ọ̀tọ̀ ara jẹ, èmi àmọ́ bóyá fọ́nrán mi ó jáde o, ṣùgbọ́n ní gbogbo tèmi ti ń rí, wọn à jà fún ọmọ wọn kankan, wọn à jà fẹ́mi ọmọ yìí. Àti bàbá àti ìyá, àwọn méjèèjì náà fẹ́ lórí ọmọ yìí.
Wọ́n fail.
Tí gbogbo òbí bá ń gbọ́, torí mo kàn ronú padà sí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ pé ẹ lọ visit ọmọ yín nílé, ọmọdé ń complain fún yín.
Àti ìyá.
Àti ìyá pé inú ibi tó ń wà yìí o, inú ìnira ni. Ìyá mi pé tẹ bá lọ ọmọ yín tó ń wọṣọ tó fọ́ ẹ̀ tó jókòó sínú ọyẹ́, inú ògùn ló wà, inú ìnira ló wà, inú ẹkún ló wà. Tẹ́ bá tẹ̀ wá ń tẹ́tì yín pé tẹ́ bá ṣe báyìí gan, ó pa yín, kí ló tẹ̀yìn òkú torí ọmọ yín, tẹ́ wá jẹ́ kó ọmọ kú torí tí yín? Ṣe bá dọ̀tà máa ń gbà ní pé káwọn ọmọ wa sin wá, ṣé àwọn òbí rẹ̀ ò gbàdúrà bẹ́ẹ̀ ni? Mi ò mọ̀ bóyá ẹni tí mò ń sọ olóòtú, ṣé àwọn àti bàbá àtìyá ẹ̀ jọ gbé pọ̀, ṣùgbọ́n ẹ̀ ń rí ọmọ yìí, ṣé ẹ̀yin ò gbàdúrà pé kọ́mọ sí ẹ̀yin ni?
Ó yé mi dáadáa.
Torí gbogbo fọ́nrán tó dàbí pé ojú àánú tẹ ipe ọmọ kú ní ọmọ tó mọ tí òótọ́ ni wọ́n á jẹ́ pé ọmọ yìí ẹ̀ fẹ́ràn rẹ̀ ni, ẹ ti jà fọmọ yìí tipẹ́tipẹ́.
Ó lágbára.
Ṣé mo sọ pé tẹ́tẹ́ máa dákẹ́ pé tàrẹ̀ bá dákẹ́, ọmọ yóò dákẹ́.
Bẹ́ẹ̀ni, kò fi ìgbà kankan dákẹ́ báyìí.
Ọmọ yóò dákẹ́.
Kò fi ìgbà kankan dákẹ́ báyìí.
Èmi ò bá pé tọ́mọ bá dáríjì gbogbo, tó bá dáríjì àwọn tó pa àwọn kan, kò lè dáríjì àwọn òbí ẹ̀.
Àti ìyá àti bàbá.
Tọ́mọ ẹ̀ bá dáríjì àwọn tó pa àwọn, torí Ọlọ́run nìkan ló mẹ́rin tó pa.
Bẹ́ẹ̀ni.
Tọ́mọ ẹ̀ bá dáríjì àwọn tó pa àwọn gan, ọmọ yóò lè dáríjì òbí ẹ̀, torí pé ó jẹ́ kán mọ̀, ó jẹ́ kán mọ̀ pé inú ìnira mo wà, bó tiẹ̀ jẹ́ pé ipe mo rìn kankan bẹ́ẹ̀, ṣùgbọ́n nínú ọ̀rọ̀ mi, mi ò sọ pé Naira Marley ló pa o.
Òun dẹ̀ ké, ó dẹ̀ wí tó. Ah.
Torí màtọ́ ọmọ tó sọ̀rọ̀ wọn ló sọ pé Naira Marley fìyà jẹun, torí kìí ṣe Naira Marley kan ló wà nulẹ̀.
Bẹ́ẹ̀ni.
So ipa tó yẹ káwọn òbí kó gbà ẹ̀wọ̀n kó gbogbo tó ń ṣe ní ìsinyìí, gbẹ̀gbọ́n kan dami sínú apẹ̀rẹ̀ ni. Ìyẹn nípa táwọn òbí.
Nǹkan àtàwọn òbí.
Ipa táwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ń kó, wọ́n ń kópa gidigidi.
Tí wọ́n bá ṣe dáadáa, ká ní wọ́n ṣe é.
Wọ́n ká ní wọ́n ṣe, wọ́n ń kópa gidigidi, nítorí pé káláwọn òbí ti dìde ńgbà yẹn tẹ́tí lọ sọ ní police station, bóyá ọ̀rọ̀ ò ní rí báyìí.
Ìyá kò ní rí báyìí. Ọ̀rọ̀ kan wà tí Seun Kuti tó sọ síta, ó ní Naira Marley, ó lóun rí pé ó máa gbádùn ọgbà ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ó ní torí gbà tó ń kú bẹ́ẹ̀ tán, òun ti renovate ẹ̀. Pé so Naira Marley ó lè enjoy ẹ̀ dáadáa. Ọ̀rọ̀ yẹn ló tún jà rìn káàkiri social media báyìí. Ojú wo lẹ fi wo irú ọ̀rọ̀? Àwọn kan ní sọkúsọ ló sọ, àwọn kan ní tó sọ yẹn nǹkan tó dáa ni.
Ojú tí mo fi wo ni pé a lè pè ní sọkúsọ, a lè pè lóòótọ́ ọ̀rọ̀. Opinion tiẹ̀ ló sọ, bó opinion tó wá sọ ni pé tá a bá wọ̀rọ̀ ẹ dáadáa, kò tọ́ka pé Naira Marley ló pa Mohbad.
Kò sọ bẹ́ẹ̀. Ní tó kàn sọ ni ó rí pé ibẹ̀ lọ wà báyìí. Ó rí pé wọ́n ti gbé lọ pàǹtí.
Ipe òun ló pa Mohbad, ṣùgbọ́n ní tó fi sọ bẹ́ẹ̀ ni pé experience tóun ti ní rí pé ìgbà tó ń ṣe sófin ìjọba, wọ́n lọ tí o sí pàǹtí nígbà tó dẹ̀ tí o mọ́ bẹ́ẹ̀, ní tó ń bá ń bẹ́ẹ̀ ó ju ó mọ̀ nǹkan táwọn ọmọ àwọn èèyàn fojú wì níbẹ̀.
Ah.
Nígbà tó sì kú òun bẹ́ẹ̀ tán, ó dẹ̀ sọ fáwọn crew ẹ̀, àwọn tí ó lóun fáwọn kan lówó pé ẹ wá, ẹ lọ tún pàǹtí ṣe inú sẹ́ẹ̀lì pàǹtí, kàn ṣe ṣáwà síbẹ̀, kàn ṣe gbogbo ẹ̀, kàn ṣe tiles.
Bó ṣe rí yẹn ò dáa.
Ó ní gbogbo ṣe rí yẹn ò dáa. Ló wá sọ pé ihun tó ń ṣe síbẹ̀ làwọn Naira Marley ń gbádùn lónìí.
Ó ní yóò lè enjoy prison yẹn dáadáa.
Ó ní wọ́n ẹ̀ jẹ́ ẹ ibi tí ipe nǹkan tó ń ṣe síbẹ̀, ìyẹn ni pé kálọ̀hún náà lọ bẹ̀ rí ipe ẹ ìyá tó ipe òun ò ní nìkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀, kálọ̀hún ò lọ síbẹ̀.
Òun ò ní rí kan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀.
Ṣùgbọ́n látàrí pé òun lọ síbẹ̀ ló ń rí pé àwọn tó wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó wà ń bẹ̀ tó yẹ pé wọn kú mọ́wọ́ wọn mẹ́sẹ̀ tán ṣe, ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó wà ń bẹ̀ tó yẹ pé látàrí nǹkan tó náà ṣe náà lẹ́lòmínà ṣe, ṣùgbọ́n wọn tètè rẹ́ni gbà wọn sílẹ̀. Ṣùgbọ́n lẹ́nu ọjọ́ tó náà ló ń bẹ̀, òun mọ̀ bí ilé ayé ṣe rí. Òun mọ̀ yàtọ̀ nu Adam àti Efa, ìpè no èèyàn ni wọ́n lónà ṣe wọ́n ọ̀rọ̀ kọ̀ọ̀bì sàrà tó bá wọn tún bẹ̀ ṣe.
Ó rí i pé kò pé méjì. Tó ẹ̀yin èèyàn wa, a sọ fún yín pé ọ̀rọ̀ yìí ó kẹnu.
Bẹ́ẹ̀ni.
Ó kẹnu, ó kẹnu gan. Ṣùgbọ́n kinní kan la ṣàdéhùn fún yín. Bí Oníkálukú àwọn èèyàn ṣe ń gbé ẹnu sí ọ̀rọ̀ Mohbad, táwa bá ti gbọ́ sí ti báyìí, dandan ni pé ká transfer ẹ̀, ká jẹ́ kẹ́ gbọ́. Táwa bá ti ń gbọ́ báyìí, because táwa nìkan bá gbọ́rọ̀ yẹn, tá a sọ fẹ́yìn èèyàn tẹ́ ń fọkàn bá ọ̀rọ̀ Mohbad lọ, kò pè wá. À ń láti jẹ́ pé tá a bá ti gbọ́, ká dẹ̀ deliver ẹ̀ fún yín. Tá a bá tún ti gbọ́ míì, ká tún deliver ẹ̀ fún yín. Bá a bá ṣe ń gbọ́, ká máa deliver ẹ̀. Ìta promise nìyẹn. Orí ọwọ́ yẹn náà la ṣe wà, a ṣe wà ń bẹ̀, a tún padà bọ̀. Ọ̀rọ̀ tí Ṣeun Kútì ta gbọ́, ta ní ká sọ fún yín nìyẹn pé à kò ní sí justice tó tẹnu mọ́. Ó dẹ̀ tó ní pé ó mọ̀ pé Naira Marley ó ló máa enjoy prison yẹn, pé torí òun ti tún ṣe lẹ́yìn ìgbà tó ń kúrò ń bẹ̀. Tó ayé bọ̀bọ̀, ọ̀rọ̀ rẹ o, ìlérí.
Ká tó máa lọlé, nínú ètò kan tá a ṣe, bóyá lónìí ni, bóyá nípa ọ̀rọ̀ wípé Bella Shmurda pé ó wọ̀ follow Wizkid, Pé Wizkid ò bá wọn dá sí i.
Bẹ́ẹ̀ ni, lórí ọ̀rọ̀ Wizkid.
Ibẹ̀ náà ni mo ti ní pé kí n fi àsìkò yìí pé ká tó yin Ọlámídé.
Káyìn Ọlámídé Bàdó.
Bàdó.
Kí ló dé tẹ́ fi ní káyìn?
Torí pé Ọlámídé Bàdó, bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé kò kéré, kò kéré nú ayé.
Òkèrè nù ayé.
Mohbad tó kú kò sí lára àwọn record signing, ṣùgbọ́n Ọlámídé jáde, ó ṣe tribute fún. Ọlámídé ṣe tribute fún Mohbad.
Fún Mohbad.
Bèbí ká gbọ́ tribute yẹn, ó touch mi.
Tá à ń sọ nìyẹn.
Mo ṣe ni pé ká gbóríyìn fún torí pé tá máa ní pé èèyàn yá yẹn lẹ́nu, Ọlámídé yà mí lẹ́nu.
Ká gbóríyìn fún Ọlámídé Bàdó. In fact, ọ̀rọ̀ gidi ni. Ṣé mọ̀ kò rò pé òun wà too busy.
Torí Ọlámídé ní record label. Tá bá dẹ̀ ń sọ̀rọ̀ record label ní Nàìjíríà, YBNL.
Ó dẹ̀ láwọn artist ńláńlá. YBNL àbí?
Tá bá ń sọ̀rọ̀ record label ní Nàìjíríà, kankan sára sí Ọlámídé, torí pé àwọn ọmọ tó ń kó jáde ń bẹ̀, àwọn ọmọ tó ń gbóríyìn ni. Tó wà fi lè mú Ọlámídé wọ studio ṣe tribute fún Mohbad,
tó ṣe kò sí tó fi yẹ kí Wizkid Ẹ ṣeun.
Wizkid náà kó má lè ṣe. So bóyá eléyìí yóò pe àkíyèsí sí Wizkid náà pé ní tó yẹ Ọlámídé ṣe, jẹ́ ká bá wọn dá sí.
Àkíyèsí Wizkid lára pé à Davido náà dẹ̀ jáde, Ṣe Candle night.
Bẹ́ẹ̀ni. Zinoleesky náà dẹ̀ ṣe candle light tiẹ̀ náà, so pé kò náà bá wọn dá sí.
Ẹ jẹ́ máa lọ lé for now.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá níbikíbi tí ẹ bá wà.
Ẹ tún máa retí wa lórí last program wa lágbára. Lágbára. Ẹgbẹ́ fìlà yìí wọ̀ yìí.
Lágbára Ọlọ́run.
Ọgàn tí ọ.
Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ ń gbọ́ wa ní iṣẹ́ QH Radio, ojú òní tì yín.
Àmín.
Ojú òní tì àwa náà. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, àdúrà kẹtẹ́ yìí máa ń ṣe nípa ìgbà tọ́rọ̀ ikú kíní ti ṣẹlẹ̀ Mohbad, àdúrà kẹtẹ́ máa ń ṣe ni pé gbogbo ẹ̀yin òbí wa pátápátá, ẹ ò ní mọ sàárè ọmọ o.
Àmín o.
Láṣẹ Èdùmàrè, iná ọmọ kò ní jó ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Kó tó ìgbà tájọ máa pàdé, orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tí gbogbo ẹ̀ mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, wọ́n ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó gba pé ká máa ṣàlàyé fúnra wa dáadáa. Ìdí nìyẹn tá a fi máa ń wá, tá a fi máa ń padà, tá a fi máa ń wá, tá a fi máa ń padà. Now, ìpolówó tiléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, òun la fi máa dágbére fún yín. A ti sọ fún yín wípé iléeṣẹ́ yìí, International Hajj Company ni wọ́n. Orílẹ̀-èdè Canada ni wọ́n wà lóòótọ́, ṣùgbọ́n wọ́n ń kó àwọn èèyàn láti ibikíbi all over the world. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, tẹ́ wà lókè òkun, tẹ́ ẹ bá fẹ́ lọ sí umura, especially wọ́n ní ká sọ fẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura December tá a wà yìí, ìwọ tó bá fẹ́ lọ sí umura December tá a wà yìí, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín pé ẹ lọ fọkànbalẹ̀ o. Umura December tá a wà yìí, àwọn yẹn ti sanwó rẹpẹtẹ, àwọn kan sì tún sanwó lọ́wọ́. Tẹ́yìn náà bá fẹ́ lọ sí umura December, ẹ tètè pè wọ́n níléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí umura ti inú àwẹ̀ bákan náà, yìí tẹ́ fẹ́ lọ sí hajj ọdún tó ń bọ̀, ẹ pè wọ́n, ẹ forúkọ sílẹ̀, ẹ béèrè iye tí gbogbo ẹ̀ jẹ́ lọ́wọ́ wọn. Bóyá ẹ máa sanwó díẹ̀ díẹ̀ ni o, bóyá ẹ dẹ̀ máa forúkọ sílẹ̀, tẹ́ máa ní pé kán ṣàkọrúkọ yín sílẹ̀, kán lè mọ̀ pé ẹ jẹ́ kan lára àwọn tó ń tẹ̀lé àwọn lọ. Kò jẹ́ bó ti jẹ́ o. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kiblatain. Lẹ́yìn fóònù nọ́mbà yìí, ìpolówó wọn la fi máa wá dágbére lórí ètò: +1 780 680 2184, +1 780 680 2184. Orílẹ̀-èdè Canada òun ní head office wọn wà. +1 780 680 2184. Ẹ ṣé gan ni o tí ẹ̀ ń gbọ́ wa. Quadri Hamzat tìyín tòótọ́, á tún pàdé ní abala ètò wa tó kàn yín. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.